Alhamdulillah, wasalaatu wasalaamu ala rasulillah. Adàpẹ́ fún Ọlọ́run, atọ́rọ̀ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad. Akí ẹ̀yin ará létí ẹ̀ ń wò wá tí ẹ sì ń gbọ́ wa. Abẹ́lẹ́ ọba subhanahu wa ta'ala, ojú tẹ́ ẹ fi ń wò wá kò mà ní di ànáwó sí, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa pẹ̀lú ògo pẹ̀lú àánú Ọlọ́run kò ní di láíláí. Níjókòó tòní lágbára Ọlọ́run ọba, gẹ́gẹ́ bí ìṣe wa ní àkókò kan náà, ohun tí a máa fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ níjókòó ẹ̀ta wàyé ó ní ad-dunub atharuha ala al-fardi wal-mujtama'i. A máa sọ nípa àwọn ẹ̀ṣẹ̀ dídá àtàwọn ewu àtàwọn ipa burúkú ètí máa ń ti bí ẹ̀ṣẹ̀ jáde. Yálà aburú tí ó jẹ́ fẹ́ntọ́ dá ẹ̀ṣẹ̀ ni àbí gbogbo àwùjọ látòkè tẹ́ délẹ̀. Abẹ́lẹ́ ọba subhanahu wa ta'ala kó má ṣe wá lẹ́rù ẹlẹ́ṣẹ̀ o. Lábala yìí a máa kí gangan ní jẹ́ ẹ̀ṣẹ̀. Bákan náà àwọn ẹ̀rí wo ló wá léè tí wọ́n fi wọ́n wá nísọ̀rọ̀ pé ká jìnnà sí ewu ní bẹ níbi ẹ̀ṣẹ̀ dídá. Ìmáa wo ẹ̀ṣẹ̀ kan pé ẹ̀ṣẹ̀ eléyìí kéré, kò tó nǹkan, kò tó nǹkan, àbúrò wo ní bẹ ń bẹ? Kí wàá lójúṣe ẹnìkọ̀ọ̀kan wa lórí bí ẹ̀ṣẹ̀ bí ò ṣe ní sí láwùjọ mọ́. Ẹ jẹ́ kí n ti bi pẹlẹbẹ kí n ti bẹ̀ mú ọ̀lẹ jẹ. Tá bá ń sọ nípa ad-dunubu wal-ma'asi, ìtumọ̀ kan náà ni, ṣùgbọ́n ìtumọ̀ rẹ̀ gangan ni wípé àwọn ntọ́lọ́wọ́n ọba ò fẹ́ kó jẹ́ pé níwọ́ máa wá ṣe. Gbogbo ntọ́lọ́wọ́n ọba dẹ́dàá tó ní ká má ṣe ńlọ́mọ wá ṣe, ètò bá ní á ṣe ó jìnnà sí i, tí ń jẹ́ ẹ̀ṣẹ̀ nu. Ìdàkejì takuwa ńlẹ̀ṣẹ̀ ní dídá. Takuwa ni pé gbogbo ntọ́lọ̀ ń pa wá láṣẹ àbí èyí tí òjíṣẹ́ Ọlọ́run bá tọrọ wá láti máa ṣe kó máa ṣe. Gbogbo tí wọ́n á ní ká jìnnà sí ká má dédìí rẹ̀ rárá, kó pátì kó jìnnà sí, eléyìí ò ní jẹ́ takuwa. Ìdàkejì rẹ̀ òun wá ní adunub wal ma'asi. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí ló wá látinú al-Qur'an àti látinú hadith Ànábì wa Muhammad lórí pé ká jìnnà sí ẹ̀ṣẹ̀ ní dídá. Nínú ayé al-Qur'an, in tajtanibu kathiran mimma tunhawna anhu. Tẹ́ ẹ bá lè gbìyànjú, tẹ́ ẹ bá lè tiraka, tẹ́ ẹ bá lè gbìyànjú kẹ́ ẹ jìnnà sí àwọn tọ́lọ́wọ́n bọba dẹ́dàá tó ní kẹ́ ẹ má dédé ẹ̀, àbí ntánibí sọ pé kẹ́ ẹ jìnnà sí, Ọlọ́run nínú kaffir ankum sayyi'atikum. Gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tẹ́ ẹ ti dá pátápátá, Ọlọ́run láàdárí ẹ̀jìn yín, ìhà dànù yóò dé bá ẹ̀ṣẹ̀ yín. Nínú hadith, òjíṣẹ́ náà ọba sallallahu alayhi wa sallam sọ pé ijtanibu as-sab'a al-mubiqat. Àwọn ẹ̀ṣẹ̀ méje kan bẹ̀ o, léyìí tó ṣe pé ìmọ̀ jẹ́ kẹ́dọ̀ ọdẹ ní ìparun ní níwájú Ọlọ́run. Ìkíní kejì àwọn ẹ̀ṣẹ̀ yìí, Ànábì ní ẹ jìnnà sí. Èyí tó kọ́kọ́ dá kọ́ńbẹ̀ ni pé al-ishraku billah, ìmọ̀rogún mọ́ Ọlọ́run ọba níbi ìjọsìn, ìmọ̀ sin lọ́hùn, kájọ máa sin lọ́hùn mọ́ṣáláṣí, kó tún ní nǹkan míì tó ń yíká ọ̀tún yíká òsì níwájú rẹ̀ nígbà tó bá délé, kó tún láwọn àbùsárí àwọn nǹkan kan tó ń tún tó tún ń ṣèṣúra. Gbogbo eléyìí pátápátá àfi ká jìnnà sí ni o. Tá bá ń sọ nípa àwọn ẹ̀ṣẹ̀ dídá yìí, oríṣi méjì òní á pín sí. Àwọn ẹ̀ṣẹ̀ kan bẹ tó yẹ pé kàbáyìrí kàbáyìrí ẹ̀ṣẹ̀ ńláńlá ńlá àwọn eléyìí òní á jẹ́. Àwọn ẹ̀ṣẹ̀ kan sì máa tó ṣe pé sọ̀gáìrí àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké òní wọn. Tá bá ń sọ nípa àwọn kàbáyìr, à ń sọ nípa àṣíríkù, ìmọ̀rogúnmọ́lọ́run níbi ìjọsìn, ìpa ẹ̀mí tí ò lẹ́tọ̀ọ́ láti pa, idán, ògùn bú ní ṣíṣe, sìnà ní ṣíṣe, olè ní jíjà, gbéwiri, dánà dánà, gbogbo àwọn eléyìí nínú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá ńlọ́wà. Kó o lè bá a máa ti ń jẹ́ àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá. Ó ní gbogbo ẹ̀ṣẹ̀ tó bá jẹ́ pé gbàtọ́ lọ́wọ́ bá àbójútó Ọlọ́run ti ń sọ nípa rẹ̀, ní tí a fi parí ẹ̀ ni pé ẹ̀ ń bá ṣe o, ìbínú Ọlọ́run yóò máa bá ẹ̀ ń bá ṣe o, ègún látọ̀dọ̀ Ọlọ́run yóò máa bá, ìgbèjìnà síríkẹ̀ àtànú Ọlọ́run yóò máa bá. Àyè bẹ́ẹ̀ tí ẹ̀kọ́ ó jẹ́ ẹ̀ṣẹ̀ kan tó ṣe pé nínú Al-Qur'an àbí nínú hadith àrímbẹ̀pẹ̀ ń tó bá dáa, ìjìyà báyìí ní ń bẹ fún nílé ayé, bóyá ń tó mutí, bóyá ń tó ṣe sìná àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn eléyìí là ń pè ní àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá. Ìdákejì òun làwọn ẹ̀ṣẹ̀ kéékèèké. Pẹ̀lú ògo Ọlọ́run tó bá di níjọkọ̀ mi, kọ́lọ́run bá kó mú ìgbàláàyè wá. Èmi ní ń wá o, pẹ̀lú ògo Ọlọ́run ẹ̀yin ní ń sì bá títí àkókò náà. Màá sàlámà.